Nínú ayé ìtàn Nollywood tó kún fún ẹwà, ibi tí orúkọ ńlá ti pàdé àṣà àti ìbílẹ̀, àwọn obìnrin Nollywood Yorùbá kan tí ẹ mọ̀ ti yan ọ̀nà ẹ̀sìn tuntun. Wọ́n fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀, wọ́n sì gba ẹ̀sìn Islam. Ìdí wọn jẹ́ ti ara wọn gan, láti inú ìfẹ́ àti ìgbéyàwó tàbí ìgbàgbọ́ tuntun àti ìpadà sí ìpìlẹ̀ wọn. Nínú fídíò yìí, a máa ṣàlàyé àwọn ìtàn gidi lẹ́yìn bí wọ́n ṣe yípadà sí Islam, àwọn orúkọ Mùsùlùmí tuntun wọn, ohun tí ó mú kí wọ́n ṣe ìpinnu yìí àti àwọn ipa tí wọ́n ti kó nínú fíìmù tí ó jẹ́ kí ẹ fẹ́ràn wọn. Ẹ má ṣe gbàgbé láti tẹ bọ́tìnì subscribe kí ẹ sì darapọ̀ mọ́ wa ní Gbede Media, ibi àkọ́kọ́ fún gbogbo ìròyìn Nollywood, ìtàn àwọn olókìkí àti eré ìdárayá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kí á sì wo ìrìn àjò àwọn obìnrin Nollywood Yorùbá yìí tí wọ́n yí padà láti ẹ̀sìn Kìrìsìtẹ́nì sí Islam. Ẹni àkọ́kọ́ ni Adunni Ade, a bí ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 1976 ní Queens, New York ní Amẹ́ríkà. Ó jẹ́ òṣèré àti àwòṣe model ará Nàìjíríà àti Amẹ́ríkà. Bàbá rẹ̀ jẹ́ ọmọ Yorùbá láti ìpínlẹ̀ Èkó, ìyá rẹ̀ sì jẹ́ ará Germany àti Ireland. Bí ó tilẹ̀ jẹ́ pé a tọ́ dàgbà nínú ilé Kìrìsìtẹ́nì lẹ́yìn tí àwọn òbí rẹ̀ yà, Àdùnní lo ìgbà èwe rẹ̀ ní Nàìjíríà, ó sì mọ àṣà Yorùbá dáadáa kí ó tó padà lọ sí Amẹ́ríkà fún ẹ̀kọ́ rẹ̀. Ní ọdún 2021, Àdùnní yí padà sí ẹ̀sìn Islam, ó sì gba ẹ̀sìn tí ìdílé bàbá rẹ̀. Ó tún gba orúkọ Mùsùlùmí Khadijat. Ó sọ pé ìpinnu yìí jẹ́ ti òun nìkan, kì í ṣe nítorí ìgbéyàwó tàbí ìtẹ́wọ́gbà ẹlòmíràn. Ó tún sọ pé òun ti ń ṣe Islam ní ìkọ̀kọ̀ fún ọ̀pọ̀ ọdún kí òun tó jáde wá kó tó di mímọ̀ fún gbogbo ènìyàn. Ọ̀pọ̀ ènìyàn yìn ín fún ìgbésẹ̀ yìí, pàápàá jùlọ nítorí tí ó jẹ́ olókìkí. Àdùnní sọ pé ìpadà rẹ̀ sí Islam mú ìtùnú bá ọkàn òun, ó sì bá ìwà ìrẹ̀lẹ̀ àti ìtọ́jú ara rẹ̀ mu. Ó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù àti eré tẹlifíṣàn bíi You or I, The Vendor, Mama Drama, Sholay àti Jenifa's Diary. A mọ̀ ọ́ fún ìwà ẹlẹ́wà rẹ̀ àti bí ó ti ń ṣe dáadáa lórí ìbòjú. Ó sì ń tẹ̀síwájú lọ́dọ̀ Nollywood pẹ̀lú ìtẹ́lọ́rùn àti agbára. Kí ni ìròyìn rẹ nípa ìpinnu Àdùnní Adé láti gba Islam ní gbangba nígbà tí ó dàgbà? Sọ èrò rẹ sínú comment section. Ẹni tí ó kàn ní Oyèbádé Adébímpé tí a mọ̀ sí Mobímpé. A bí ní ọjọ́ 83 oṣù kẹta ọdún 1997 ní ìpínlẹ̀ Èkìtì, Nàìjíríà. Ó jẹ́ òṣèré Yorùbá tí ń gòkè lọ ní Nollywood tí ó ti gba ọkàn ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú ẹwà rẹ̀, ìwà rẹ̀ àti bó ṣe ń ṣeré dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìtàn ìṣeré yìí, Mobímpé tún fa àkíyèsí àwọn ènìyàn nígbà tí ó gba ẹ̀sìn Islam lẹ́yìn tí ó fẹ́ òṣèré Nollywood ẹlẹgbẹ́ rẹ̀ Lateef Adédìméjì ní ọdún 2022. Lẹ́yìn ìgbéyàwó wọn, Mobímpé pinnu láti yípadà sí Islam, ó sì gba orúkọ Ramat gẹ́gẹ́ bí apá kan nínú ìyípadà ẹ̀sìn rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Lateef, ẹni tí ó jẹ́ Mùsùlùmí tòótọ́, ní ipa lórí ìpinnu yìí, Mobímpé sọ pé ìpinnu náà tún wá láti inú ọkàn rẹ̀ pé òun fẹ́ ìtùnú ọkàn àti ìdùnnú nínú ẹ̀sìn rẹ̀. A mọ̀ Mobímpé dáadáa nínú àwọn fíìmù bíi The Gift, Àkànní, Ìfẹ́ àti Eyín Ọ̀ká. Pẹ̀lú bí ó ṣe ń ṣiṣẹ́ dáadáa, ó ti di ọ̀kan lára àwọn òṣèré tuntun tí ń ṣe dáadáa gan ní Nollywood. Ó sì ti fi hàn pé ó lè ṣe ipa oríṣiríṣi, bóyá eré ìfẹ́ tàbí eré ìbànújẹ́. Kí ni ìròyìn rẹ nípa ìpinnu Mobímpé láti gba Islam lẹ́yìn ìgbéyàwó? Ẹni tí ó kàn ní Mercy Aigbe, láti ayaba Nollywood sí Hajia Amina. Mercy Aigbe tí a bí ní ọjọ́ 1 oṣù kínní ọdún 1978 jẹ́ ọmọ ìpínlẹ̀ Edo State ní Nàìjíríà. Ó sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré Nollywood tí wọ́n gbajúgbajà gan tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀ dáadáa. Ní ọdún 2022, ó ya ọ̀pọ̀ ènìyàn lẹ́nu nígbà tí ó gba ẹ̀sìn Islam, ó tún sọ orúkọ rẹ̀ Mùsùlùmí di mímọ̀. Hajia Amina Mercy Adeoti. Kí ló fa ìyípadà yìí? Ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Kazeem Adeoti, ẹni tí ó jẹ́ oníṣòwò fíìmù àti Mùsùlùmí, ní ipa púpọ̀. Ṣùgbọ́n Mercy sọ pé kì í ṣe ìfẹ́ nìkan ló fà á o, òun tún jẹ́ pé ó fẹ́ àlàáfíà, ìṣọ̀kan ìdílé àti ìrìn àjò tuntun nínú ẹ̀sìn rẹ̀. Mercy di olókìkí pẹ̀lú àwọn fíìmù Yorùbá bíi Osas, 14 Day, Ayé Afẹ́ àti Victims. Ọ̀pọ̀ ìgbà ni ó máa ń ṣe ipa obìnrin alágbára, ẹni tí kò bẹ̀rù, ohun tí ó tún fi hàn nínú ìgbésí ayé rẹ̀ gidi. Ní báyìí, ó ti ń wọ hijab, ó sì ń Darapọ̀ ayé olókìkí rẹ̀ mọ́ ẹ̀sìn rẹ̀. Ìtàn Mercy láti ayé ìdárayá sí ìgbésí ayé tó kún fún ìtẹ́lọ́rùn jẹ́ ohun tí ó dájú pé yóò mú ìfẹ́ rẹ̀ pọ̀ sí i. Ẹni tí ó kàn ní Debbie Shokoya, a bí ní ọjọ́ 19 oṣù keje ọdún 1992. Ó jẹ́ òṣèré Yorùbá tó ní ẹ̀bùn púpọ̀ láti ìlú Ìjẹ̀bú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. A mọ̀ ọ́ fún bí ó ṣe máa ń ṣe ìmọ̀lára hàn dáadáa nínú eré àti ibi iṣẹ́ rẹ̀. Ní ọdún 2023, ó gba ẹ̀sìn Islam ní gbangba, ó sì gba orúkọ Mùsùlùmí tó lẹ́wà Mutmina, tí ìtumọ̀ rẹ̀ jẹ́ ọkàn tó balẹ̀. Ó yí padà sí Islam lẹ́yìn tí ó ṣe ìfẹ́sọ́nà engagement pẹ̀lú Lukman Ẹjalónìbú, ṣùgbọ́n Debbie sọ pé kì í ṣe nítorí ìgbéyàwó tàbí ìtẹ́wọ́gbà ẹlòmíràn. Ó ṣàlàyé pé ìpinnu náà wá láti inú ọkàn rẹ̀ gan. Ó sọ pé òun rí àlàáfíà àti ìtẹ́lọ́rùn nínú Islam. Ìpinnu yìí ya ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́nu, pàápàá jùlọ nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ ìbòjú tó bójúmu, Islamic modest wear, tí ó ń sọ nípa ìrìn-àjò tuntun rẹ̀ lórí ayélujára. Debbie ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù Yorùbá bíi Àpètẹ̀bí, Ọmọ Ìjọba, Ayé Kejì àti Shadows. A mọ̀ ọ́ fún bí ó ṣe máa ń ṣe eré pẹ̀lú agbára àti ìmọ̀lára gidi, ó sì ń tẹ̀síwájú láti mú inú àwọn olùkànsí dùn. Ní báyìí, kì í ṣe nínú eré nìkan, ṣùgbọ́n nínú ìrìn-àjò ẹ̀sìn rẹ̀. Ẹni tí ó kàn ní Láìdé Bákàrè, a bí ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 1980 ní ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ òṣèré Nollywood tó gbajúgbajà tí a mọ̀ fún ẹ̀bùn rẹ̀ àti ìwà ẹlẹ́wà lórí ìbòjú. Ṣùgbọ́n yàtọ̀ sí ayé ìdárayá, Láìdé tún jẹ́ kókó ìròyìn nígbà tí ó gba ẹ̀sìn Islam, ó sì gba orúkọ Alhaja Láìdé. Ìtàn ìyípadà rẹ̀ dá lórí ìpinnu rẹ̀. Ó fẹ́ rí àlàáfíà àti láti súnmọ́ Ọlọ́run rẹ̀ sí. Bí ó tilẹ̀ jẹ́ pé ó yípadà sí Islam lẹ́yìn ìgbéyàwó rẹ̀ pẹ̀lú oníṣòwò Mùsùlùmí kan, Alhaji Túndé Orílówó, Láìdé sọ pé kì í ṣe ìbáṣepọ̀ nìkan ló fà á. Ó ṣàlàyé pé ó jẹ́ ìrìn-àjò ẹ̀mí àti ìfẹ́ láti ní ìbáṣepọ̀ jinlẹ̀ pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Láìdé Bákàrè ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù Yorùbá olókìkí bíi Àfọ̀njá, Ọmọ Ìyá Alájà, Tolú àti Eyín Ọ̀ká. A mọ̀ ọ́ gẹ́gẹ́ bí òṣèré tó lè ṣe ipa oríṣiríṣi láti eré ìfẹ́ títí dé eré ìjà àti ìtàn tó jinlẹ̀. Ó ń tẹ̀síwájú dáadáa nínú iṣẹ́ rẹ̀ pẹ̀lú ìtẹ́lọ́rùn tuntun àti àlàáfíà lẹ́yìn tí ó gba ẹ̀sìn Islam. Ẹni tí ó kàn ní Fúnkẹ́ Akíndélé, a bí ní ọjọ́ 84 oṣù kẹjọ ọdún 1977 ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ orúkọ tí gbogbo ìdílé mọ̀ ní Nollywood, a sì mọ̀ ọ́ fún bí ó ṣe ń ṣe eré dáadáa, pàápàá jùlọ ipa rẹ̀ nínú eré àwàdà Jenifa. Ṣùgbọ́n yàtọ̀ sí orúkọ àti olókìkí, ìgbésí ayé Fúnkẹ́ tún gba ìyípadà míì nígbà tí ó gba ẹ̀sìn Islam, ó sì gba orúkọ Khadijat. Ìyípadà rẹ̀ wáyé lẹ́yìn tí ó fẹ́ JJ Skills ní ọdún 2016. Ó dàbíi pé ìpinnu náà jẹ́ àdàlù ìfẹ́ tirẹ̀ àti ìfẹ́ láti bá ẹ̀sìn ọkọ rẹ̀ mu. Fúnkẹ́ sọ pé òun rí àlàáfíà àti ìfẹ́ àti ìmọ̀lára tí ó súnmọ́ Islam. Fúnkẹ́ ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù olókìkí bíi Jenifa, Ọmọ Ghetto, Màámi àti The Return of Jenifa. Ó jẹ́ òṣèré tó lè ṣe ipa oríṣiríṣi láti eré àwàdà títí dé eré ìbànújẹ́, ó sì ń tẹ̀síwájú láti jẹ́ ọ̀kan pàtàkì jùlọ nínú ilé-iṣẹ́ fíìmù Nàìjíríà. Ṣé o rò pé bí Fúnkẹ́ ṣe gba Islam ti fi agbára kún orúkọ rẹ̀? Tàbí ṣé o rò pé iṣẹ́ rẹ̀ nìkan ló ń jẹ́ kó di gbajúgbajà? Fi èrò rẹ ránṣẹ́ sí comment section. Ẹni tí ó kàn ní Fathia Williams, a bí ní ọjọ́ 5 oṣù kejì ọdún 1969 ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ òṣèré Nollywood tí a mọ̀ dáadáa tí ìdílé rẹ̀ sì wá láti ẹ̀yà Urhobo ní ìpínlẹ̀ Delta. Fathia ti pé 20 ọdún jùlọ nínú iṣẹ́ ìṣeré, ó sì ti mú inú àwọn olólùfẹ́ rẹ̀ dùn pẹ̀lú iṣẹ́ rẹ̀. Ó ti ṣiṣẹ́ nínú fíìmù Yorùbá àti Gẹ̀ẹ́sì, ohun tí ó mú kí ó di orúkọ tí gbogbo ilé mọ̀. Fathia gba ẹ̀sìn Islam lẹ́yìn tí ó fẹ́ òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ Saheed Balogun, bí ó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó wọn parí ní ìkọ̀sílẹ̀. Nígbà tí wọ́n wà papọ̀ ni ó ti gba Islam. Ó sọ pé ìpinnu náà wá láti ọkàn rẹ̀, ìfẹ́ láti ní ìtẹ́lọ́rùn ẹ̀mí àti láti súnmọ́ ẹ̀sìn rẹ̀ sí ni. Ó tún sọ pé Islam ti mú àlàáfíà àti ìdọ́gba wá sí ìgbésí ayé rẹ̀. Díẹ̀ nínú àwọn fíìmù rẹ̀ tó gbajúgbajà ní Ọmọge, Sisi Oge, Ọmọ Àlájì, Ìjọba àti Ọmọ Ghetto. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ti yà kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀, Fathia ṣì ń ṣiṣẹ́ dáadáa nínú iṣẹ́ rẹ̀. Ìtàn ìgbésí ayé rẹ̀ àti ìrìn-àjò ẹ̀sìn rẹ̀ sì ń jẹ́ ìmísí fún ọ̀pọ̀ ènìyàn. Ẹni tí ó kàn ní Liz Da Silva, a bí ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún 1981 ní ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré Nollywood tó ní ẹ̀bùn gan tí a sì mọ̀ fún bí ó ṣe ń ṣe eré Yorùbá dáadáa. Pẹ̀lú ìmọ̀ iṣẹ́ rẹ̀ àti ìfarahàn rẹ̀ lórí ìbòjú, Lizzy ti di ẹni pàtàkì nínú ilé-iṣẹ́ fíìmù Nàìjíríà. Ní ọdún 2013, lẹ́yìn tí ó bí ọmọ fún Alhaji Ọláoyè, Lizzy Da Silva ṣe ìpinnu pàtàkì láti gba ẹ̀sìn Islam. Ó sọ pé ìpinnu náà wá láti inú ọkàn rẹ̀ nígbà tí ó fẹ́ súnmọ́ Ọlọ́run sí lẹ́yìn ìbí ọmọ rẹ̀. Kì í ṣe ẹ̀sìn nìkan, ṣùgbọ́n ó tún fẹ́ gbé ìgbésí ayé tó kún fún ìrẹ̀lẹ̀ àti àlàáfíà. Ó gba orúkọ Mùsùlùmí Amina, ó sì fi gbogbo ọkàn rẹ̀ gba ẹ̀sìn rẹ̀, tí ó sì ń wọ hijab pẹ̀lú ìgbéraga. A mọ̀ Liz dáadáa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù olókìkí bíi Ọmọ Ghetto, Ìyá Àlàkẹ́, Ọmọ Ìyá Òṣogbo, Òní àti Àmọ̀pé. Ó jẹ́ òṣèré tó lè ṣe ipa oríṣiríṣi, bóyá eré ìbànújẹ́ tàbí eré àwàdà, ó sì ń tẹ̀síwájú láti jẹ́ àyànfẹ́ àwọn olólùfẹ́ Nollywood. Ẹni tí ó kàn ní Lizzy Anjorin, a bí ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 1979 ní ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ òṣèré Nollywood àti oníṣòwò tí a mọ̀ fún ìwà alágbára rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìtàn ayé ìṣeré yìí, ìgbésí ayé Lizzy yí padà nígbà tí ó gba ẹ̀sìn Islam, ó sì gba orúkọ Mùsùlùmí Sekinat. Ó sọ pé ìdí tí òun fi gba Islam ni pé àwọn pásítọ̀ kọ̀ láti ran òun lọ́wọ́ pẹ̀lú ìṣètò ìsìnkú ìyá rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló fà á tí ó ṣe ìpinnu láti yí padà sí Islam. Láti ìgbà yẹn, ó ti gba ìgbé ayé Islam pátápátá, ó ń wọ aṣọ tó bójúmu, ó sì ń fi ẹ̀sìn rẹ̀ hàn ní gbangba. A mọ̀ Lizzy dáadáa nínú àwọn fíìmù bíi Ọmọ Ológì, Lepacious, Owó Àlè àti Ayé Ọlọ́run. Ó ti gba iyì púpọ̀ fún bí ó ṣe ń ṣe eré tó lágbára àti ipa tó níjìnlẹ̀. Ìrìnàjò rẹ̀ láti ayé ìdárayá sí ìgbésí ayé Mùsùlùmí jẹ́ ohun tó fún ọ̀pọ̀ ènìyàn ní ìsinmi. Kí ni ìròyìn rẹ nípa ìpinnu Lizzy Anjorin láti gba Islam? Ṣé ìwọ náà lè ṣe irú ìpinnu bẹ́ẹ̀ fún irú ìdí bẹ́ẹ̀? Fi èrò rẹ ránṣẹ́ sí comment section. Ẹni tí ó kàn ní Lọlá Àlàó, a bí ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 1976 ní ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ òṣèré Nollywood tí a bọ̀wọ̀ fún gan, a sì mọ̀ ọ́ fún ipa rẹ̀ nínú fíìmù Yorùbá àti Gẹ̀ẹ́sì. Pẹ̀lú ọdún púpọ̀ nínú iṣẹ́ rẹ̀, Lọlá ti fi hàn pé òun ní ẹ̀bùn àti ìmọ̀lára jinlẹ̀ nínú eré. Ní ọdún 2016, Lọlá ṣe ìròyìn ńlá nígbà tí ó gba ẹ̀sìn Islam. Ó gba orúkọ Rodiat Ọmọlọ́lá Àlàó Ajíbọ́lá. Ó sì sọ pé ìpinnu náà kì í ṣe nítorí ìgbéyàwó tàbí ìfipá, ṣùgbọ́n ó wá láti inú ọkàn rẹ̀. Ó ní pé Islam ti jẹ́ apá kan ìdílé rẹ̀ títí láéláé. Gbígba ẹ̀sìn náà fún ní àlàáfíà, ìtùnú ọkàn àti ìmọ̀lára tuntun nínú ìgbésí ayé rẹ̀. Lọlá ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù olókìkí bíi Ọmọ Oko, Mira, Agbára Ńlá, Ọmọ Alájà àti Ìgbà Àdáyébá. A mọ̀ ọ́ fún bí ó ṣe ń ṣe ipa oríṣiríṣi láti eré ìbànújẹ́ títí dé eré ìtàn ìfẹ́ àti ìdílé. Ìrìnàjò rẹ̀ tún jẹ́ ìmísí fún ọ̀pọ̀ ènìyàn ní Nollywood àti lẹ́yìn rẹ̀. Ẹni tí ó kàn ní Bukky Wright, a bí ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 1967 ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bukky Wright jẹ́ amòye òṣèré Nollywood, ẹni tí a mọ̀ sí ẹni tó ní ìwà pẹ̀lẹ́, ìmọ̀ ìjìnlẹ̀ nínú iṣẹ́ òṣèré àti agbára láti ṣe oríṣiríṣi ipa lórí àgbéléwò. Wọ́n sọ pé ó gba Islam ní àárín ọdún 2010, ṣùgbọ́n ó ti pa ìrìn-àjò ẹ̀sìn rẹ̀ mọ́ra, kò sì máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú gbangba. A tún gbọ́ pé orúkọ Mùsùlùmí rẹ̀ ní Zainab, ṣùgbọ́n kì í sábà jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo ènìyàn. Èyí sì jẹ́ kó ní ìfarahàn àti ìmùlẹ̀ ìjìnlẹ̀ nínú ìgbàgbọ́ rẹ̀. Ọ̀pọ̀ ènìyàn rántí pé ìpinnu rẹ̀ lè jẹ́ ti ìgbàgbọ́ rẹ̀ àti ìwádìí àlàáfíà inú, kì í ṣe nítorí ìgbéyàwó. Ó ti ń gbé ìgbé ayé tó rọrùn, ó sì ń darapọ̀ ìgbàgbọ́ rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ nínú ayé olókìkí. Bukky Wright jẹ́ ẹni tí a mọ̀ sí nínú fíìmù Yorùbá àti Nollywood gẹ́gẹ́ bí Ṣaworoidẹ, Outcast, Àbẹ̀ní àti fíìmù Yorùbá olókìkí Ìyọ̀rẹ́. Pẹ̀lú ìfarahàn ẹ̀ tó dára àti ìrìn-àjò ìgbésí ayé rẹ̀ tí kò yí padà, ó sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tí a bọ̀wọ̀ fún jùlọ nínú Nollywood.
Ẹni tí ó kọ́ ní Priscilla Òjó, a bí ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2001 ní Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. Priscilla jẹ́ òṣèré fíìmù Nàìjíríà, àwòṣe àti ẹni olókìkí lórí mídíà àwùjọ. Ó tún jẹ́ ọmọ olókìkí òṣèré Nollywood Ìyábọ̀ Òjó. Ní ọdún 2025, Priscilla Òjó ti gba Islam lẹ́yìn ìgbéyàwó rẹ̀ pẹ̀lú akọrin Tanzania Juma Jux. Wọ́n sọ pé ìpinnu náà jẹ́ díẹ̀díẹ̀ tí ipa ọkọ rẹ̀ àti ìtọ́sọ́nà ẹ̀sìn tún ràn lọ́wọ́. Ó sọ pé kì í ṣe ìpinnu tó ṣẹlẹ̀ lójijì, ṣùgbọ́n ìlànà díẹ̀díẹ̀ ni. Ó tún sọ pé Islam kọ́ òun ní ẹ̀mí sùúrù bí òun ṣe ń tẹ̀síwájú láti gba àlàáfíà àti ìṣọ̀kan ìdílé. Priscilla ti ṣe ìfihàn nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù Yorùbá tó gbajúgbajà bíi Jẹ́jẹ́lóye, Victims, Ayélé àti The Returns of Arinzo. Wọ́n mọ̀ ọ́ sí ẹni tí máa ń ṣe ipa rẹ̀ dáadáa, ó sì ń fa àfiyèsí àwọn olùwò rẹ̀ bákan náà pẹ̀lú ìrìn-àjò ẹ̀mí rẹ̀ tuntun. Ṣé ìwọ lè ṣe ìyípadà ẹ̀sìn tàbí ìrìn-àjò ẹ̀mí nítorí ọkùnrin kan? Ṣé o rò pé àwọn olókìkí yẹn kò yẹ kí wọ́n máa sọ ìrìn-àjò ẹ̀sìn wọn ní gbangba? A fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín. Fi èrò rẹ sílẹ̀ ní apá ìdáhùn comment section ní ìsàlẹ̀. Má sì gbàgbé láti like, share àti subscribe sí Gbede Media fún ìròyìn Nollywood, ìtàn àwọn olókìkí àti gbogbo eré ìdárayá tó dágbára jùlọ. Títí dìgbà náà, ó dìgbà.